Láàfin Ìwó kò sọtí.
Alhamdulillah.
Kò sí nǹkan kan tó bá máa yí èèyàn ní ojú, kò sí bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ ẹ olúwa mo gbó, irọ́ ni ẹ pa o. Olórí burúkú ni ẹ o. Àdàbí tó bá jẹ́ pé mo mú gbólógùn. Tí bá já mo gbó kó lọ yọ mí. Wọ́n ìwọ tó ń pe amúgbó tó ń pè mí lámúgbó, Ọlọ́run ọba tiẹ̀ jẹ́.
Thank you, sir. Do you have any luggage? Anything you want to check? No. If you want to eat something, you can go to the restaurant at the end of the hall. It'll be open late. Thank you and have a good night. Thank you so much. Thanks.
Having fun with us tonight.
Welcome. Is Elizabeth around? She is. She's around. Bring me some food then.
What do you think? That's rich.
What I have done, I know. Never.
But you thief money before.
Yeah, well, credit card. That's all.
That's Yahoo.
Yeah, no, it's not
It's still Yahoo. Anything you
Olórí ibú ni ẹ o, àwọn ni á gbéyàwó ọ̀ràn wá o. Àwọn ni àwọn abọ̀rìṣà, àwọn ni ẹsẹ̀ èmi ìmọ̀ọ́bẹ orí o. Ìmọ̀ ìyàwó orí o, ìyàwó tí mo lé kò lé o. Mo lé ikú wọlé tọ̀ mí. Ẹ gbọ́, ẹ má ní máa ń bá yìí bọ̀. Ọ̀dà àgbà bí bàbá rẹ̀ dà. Mo lọ sọ ìwọ tó bá ti jọ́ máa lè á jẹ́ kọ́ ọmọ ìfọ́ máa lè.
Ájúwèrè wọn fún ẹ.
Ilé ẹgbẹ́ ẹgbẹ́ fẹ́ fà wó wálẹ̀ nísìn. Kò ṣeé fà wálẹ̀. Tí ẹ bàjẹ́. Ó ní pọ́nbẹ́ o. Pẹ̀lú rọ́tọ̀ba. Ó ní pọ́nbẹ́. Kí èèyàn ní mo kó egun, mo lọ wú egun. Mo lọ wú egun àwọn bàbá. Kí èèyàn ní Aláàfin lọ wú gbogbo egun àwọn tó ti àwọn ọba tó ti lọ ní Ọ̀yọ́ tó wá kó nu wíbarò. Wọ́n wá lọ rú dànù. Nílùú wo iná nítorí pé ẹ̀kàn sáà ẹ̀ wò ó ọ̀rọ̀ yín ojoojúmọ́ tí bá ti ń sọ̀rọ̀ ní màá sọ. Èyí sì ní bẹ̀bẹ̀ ẹ̀ǹfẹ́ bẹ́ẹ̀ o, ẹ má wàá dọ̀ mí o, ìjáwó lè parí.
Ńlá dúró lójú àgbo gẹ̀ẹ́sì.
Láíláí kò ní parí o, wọ́n kì kò ní parí láíláí, kò ní ó àwọn kan wọ́n ní sórí rẹ̀. Ayé ti bàjẹ́ nù, ẹ̀yẹ parí wọ́n bẹ́ẹ̀. Wọ́n ti sọ ẹ̀kọ́. Ebe ká ní mo kó egun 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 àwọn bàbá tó ti lọ. Tó o bá sọ yẹ kẹsẹ̀ kẹsẹ̀ ìjọba. Bí mo ní wẹ̀ tí wáyé, yọ̀ọ́ da fún yín. Ẹ wò ó, ọ̀nà méjì làṣẹ o. Àṣẹ dáadáa wà, àṣẹ bísí wà. Àṣẹ kan lọ́lọ́ mi pa àwọn kan rẹ o. Àbẹ̀bọ̀ àṣẹ wà tọ́lọ́ mi pa àwọn kan wọn. Àṣẹ sì wà tọ́lọ́ mi tún ayé Mákà sí. Tóbi tó ti Muhammad sí. Àbí òtún ti Muhammad sí. Àṣẹ ni. Àṣẹ sì wà tó fi pa àwọn ìran kan rẹ́. Ọ̀ràn ìwọ ẹ̀ sọmọ àwọn òwe yìí sì sọmọ ọba òun. Ìran rádaràda ló ti wá. Mo kí gbogbo wa. Ẹ bá tó bẹ́ẹ̀, ìwọ sáà lọ ṣe tó ọba fẹ́ sùn. Ọmọ ìpè tó. Ayé àtijọ́ lẹ pé lánàá bí ò rí àwọn ọlọ́pàá. Sẹ́yìn pé kò sí ọlọ́pàá láyé àtijọ́. Kò sí àmì. So nígbà wọ́n ń lé Muhammad. Wọ́n lé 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 lé. Kò rí ọlọ́pàá. Kò rí Ẹ̀mẹ́ pé ìgbà ayé Ìsá ọ̀sán ọlọ́pàá kò ní. Sí kúkọ́ ni ẹ mọ̀. Pé àbí wọn mú Ìsá jáde kàn án àbí bọ́lọ̀ ń bi ọlọ́sẹ̀ lọ yọ. Kò sọ ọlọ́pàá ńgbà náà nínú. Ńgbà Nábì Muhammad ọ̀sọ̀ ọlọ́pàá náà ní bá ń sá káàkiri bí wọ́n ṣe ń lé láwọn karambà ní. Àwọn karambà ní ìṣe náà ni o. Àwọn ọmọ ọmọ wọn rèé làwọn abọ̀rìṣà yìí. Sẹ́rí ànábì ọ̀wá mọ́ ló tó sáwọ́ wò. Gbogbo ẹ̀ kò rẹ́ni ń bọ̀ ya gbogbo ogun tánàbí jà kìí ṣe pé wọ́n ń jẹ ogun pé kí ọkàn fẹ́ jagun o. Nígbà wàhálà dé tó tún lójú ẹ̀. Òun náà wá bẹ̀rẹ̀ sí ní sọ ẹ wo ẹja lọ ṣe nǹkan ìjà káwa náà wá kojú. Ẹ ti lé ató fọ́dún 10, èmi náà ti ṣokùn ìjà rẹ̀. Ọdún 10 mo ti wà lórí oyè báyìí. Ẹ sì lẹ́ẹ̀ni gbọ́ ẹ̀yìn karambà ní. Ànábì yíjú padà ní gbogbo ogun dáná níjà. Mo ní ìsìn àti lọ́lọ́pàá láyé ìgbà tó lọ́run èmi ìsànàbí o ọba tó lọ wọn á ní kó sọ fún gbogbo ọba wípé òun nìkan lọ́ba o, ẹ má bọ̀ òrìṣà. Èmi ni abẹ ẹ bá ròyìn Olódùmarè, Ìwó nìkan ni Ìwó sóríire. Ààfin wa ti di ààfin Ọlọ́run ọba. Ààfin wa di ibi téèyàn ti mutí. Ààfin mímọ́. Wọ́n ní aṣọ bá ń gbé àwọn bàbá wa Ṣàngó, Ògún, gbogbo wọn tí bẹ́ẹ̀ bá ní àwọn ní ẹ̀kọ́ ìjọba wọn ò mú gbogbo rí. Ògógóró a máa jẹ èèyàn nífun, a máa jẹ kíndìnrín. Àṣé ògógóró tí a mú àtẹ̀fẹ́ fọba ni. Ìdí ọ̀bà wọn pa mí sọ́yẹ máa mú. Ògó Ànábì Muhammad. Ah, Ọlọ́run máa ṣe ànábì pé o. Ọlọ́kọ́ sọ wá pé àní gbogbo kọ̀sẹ́ńtọ́sọ́ bí a máa mú ti rí. Ànábì Muhammad. Ọlọ́kọ́ sọ. Aṣọ tí wọn ọ̀dá tó lọ. Àti ọ̀dà àti máa fààyàn. Ẹ wá wo ọmọ tí ò kàwé, tí ọmọ òrukàn. Bó ló ṣe mẹ́kọ́ tí ọ̀dà? Tọ́lọ̀ máa ṣe ìyanu Ọlọ́run lómi. Lénìí ẹ lọ tẹ̀sí ẹ̀ wọ́n bá ti mu tí yóò jẹ̀ fún ẹ. Kíndìnrín ni wọ́n jẹ, lè máa jẹ líbà. Láwọn ògógóró yẹn, àwọn bàbá ńlá wọn ò mú ògógóró. Láyé Ṣàngó, Ògún, gbogbo wọn ẹmu nìkan ló wà. Àìbà ni a sì fi máa wò. Bí àbá wa lọ tí àgbà ní sẹ́wọ̀n ẹgbẹ́ gbogbo ààfin ní ẹ máa ní ọtí àgbà rẹ̀. Sinapu èso ọtí àgbà o, ọtí èbó ni, èbó ló sẹ̀ mú wá. So ẹ má bá wọn mu ọtí. Láàfin Ìwó kò sọtí.
Alhamdulillah.
Kò sí nǹkan kan tó bá máa yí èèyàn ní ojú. Kò sí bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ ẹ olúwa mo gbó irọ́ ni ẹ pa o. Olórí burúkú ni ẹ o. Àdàbí tó bá jẹ́ pé mo mú gbólókù. Bá já mo gbó kó lọ yọ mí. Lẹ́yìn wọ́n tó ń pe amúgbó tó ń pè mí lámúgbó, Ọlọ́run ọba tiẹ̀ jẹ́.
Thank you, sir. Do you have any luggage? Anything you want to check? No. If you want to eat something, you can go to the restaurant at the end of the hall. It'll be open late. Thank you and have a good night. Thank you so much. Thanks.
Having fun with us tonight?
Welcome. Is Oakland around? She is. She's around. Bring me some food then.
What do you think? That's rich.
Olórí ibú ni ẹ o, àwọn ni á gbéyàwó ọ̀ràn wá o.
Àwọn ní ẹsẹ̀ èmi mo bẹ orí o. Ìmọ̀ ìyàwó mi o, ìyàwó tí mo lé kò lé o. Mo lé ikú wọlé tọ̀ mí. Ẹ gbọ́, ẹ má ní mọ̀ ń bá yìí bọ̀.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Olúwo yẹn. Tí ẹ bá rántí, ní kòpẹ́kòpẹ́ ní àwọn ọmọ ọba kan ni wọ́n dìde ní ìlú Ìwó, tí wọ́n ní bí Olúwo bí ó ṣe ń ṣe, bí ó ṣe ń darí ìlú Ìwó kò tẹ́ àwọn lọ́rùn, tí wọ́n dẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Lára ẹ̀sùn tí wọ́n fi kan Olúwo ni wípé wọ́n lọ wú àwọn, wọ́n lọ sí ojú orí àwọn ọba tó ti jẹ. Wọ́n dẹ̀ wú àwọn ọba yẹn, wọ́n wú kúrò níbi tí wọ́n gbé wọn sí, tí wọ́n dé, táwọn dẹ̀ ní pé àwọn padà gbọ́ wípé ibi tí wọ́n máa ń kó ẹṣin sí, ibẹ̀ ni wọ́n lọ da egungun wọn sí. Ó ní Olúwo bínú tán báyìí. Ó ní wọn ò ní bọ́ńbẹ̀ tí wọ́n ń ṣépè fún wọn. Wọ́n fi kún wípé ìjà wọn kò ní tán láyé, kò sì ní tán lọ́run. Pé báwo ni àwọn ó ṣe lọ kó eegun àwọn bàbá ń bàbà tó ti kú. Ọ̀rọ̀ náà ó dùn wọn púpọ̀ púpọ̀, ó dùn wọn púpọ̀ púpọ̀ púpọ̀, ó dùn wọn, ó dùn wọn wọnú Akínyẹmí ara, ó dùn wọn wọnú Akínyẹmí ara. Wọ́n dẹ̀ tún sọ àwọn ọ̀rọ̀ míì. Yẹn ni, nígbà ayé Ànábì, nígbà ayé Ísá, kò sọlọ́pàá, kò sí àwọn ológun. Ṣùgbọ́n nísìn ológun ti wà, ológun ti wà. Wípé àwọn ó yíjú padà sí gbogbo àwọn tí ó ń bà wọ́n jẹ́. Wọ́n dẹ̀ ní àwọn ò kí ń ṣàmúgbó, àwọn ò kí ń ṣàmúgbó, pé gbogbo àwọn tí ń pè àwọn alámúgbó pé káwọn èèyàn wọn kán má dá wọn lóhùn. Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ti lóhùn wọn jẹ́. Wọ́n dẹ̀ tún sọ àwọn ọ̀rọ̀ míì náà. Kí ni ẹ rí sí ohun tí Ọba Abdulrasheed tí wọ́n sọ yìí?